Yorùbá máa ń pè lókúta àrá. Al-Qur'ani sọ fún wa pé òun kó sí sánmà. Irú àwọn wọ̀nyí tá ń pè ní rọ̀hání yú náà wọ̀nyí, òun lọ́lọ́ fi ṣe kìíní síbẹ̀. Wọ́n máa ń lọ jí ọ̀rọ̀ gbọ́ láti sánmà. Wọ́n láwọn àlìjọ̀nú tó ń bá wọn gbọ́rọ̀. Ẹ̀gbọ́.
وأنا كنا نقعد منها مقاعد للسمع فمن يستمع الآن.
Maqa'ida lis-sam'i, wọ́n láwọn àpótí àwọn ìjókòó ní sánmà tó máa ń lọ fi gbọ́ ọ̀rọ̀.
فمن يستمع الآن.
Wa man yastami' al-an, láti gbàtà Nábì tí wá dé, ẹni tó bá tún á ń lọ gbọ́rọ̀,
يجد له شهابا رصدا.
Wọ́n ti láwọn nǹkan tá kó kalẹ̀ ní shihab. Shihab yìí ní àwọn nayazik.
Akramakumullah.
رصدا.
Láyé pé a fi dẹ́dẹ́ wọn kalẹ̀ ni. Ẹ́?
أكرمكم الله.
So ìwọ̀n rọ́kàyà ìlú, kálkàyà ìlú, gbogbo irọ́ ló ń jẹ́ gbogbo ẹ̀.
Markọ̀tọ̀yá ìlú.
Àà, irọ́ ló ń jẹ́ gbogbo ẹ̀. Kò sórúkọ Jìbìrìlù mọ́, kò sórúkọ Míkáílà mọ́. Àwọn àlìjọ̀nú wọ̀nyí, rọ́kàyà ìlú àbí nǹkankan, òkò ni wọ́n ń sọ wọ́n.
A bá ti lọ jí ọ̀rọ̀ gbọ́.
Tán bá ti lọ tán lọ torí ẹ̀mí ń jáde lára. Mo sọ ní halkọ̀ tó kọjá pé
Akramakumullah.
ẹ̀mí tó ń jáde lára yìí, nígbàtẹ́ta bá sùn, ẹ̀mí ń jáde lára. Àwọn míì ń lo agbára, wọ́n á ró ẹ̀mí wọn. Kò ń ṣe pé agbára kan tó yẹ pé agbára àlìjọ̀nú, agbára ṣètánì.
Wọ́n á fi rú ẹ̀mí lágbára.
Wọ́n á fi ró ẹ̀mí lágbára. Kúwọ̀ ṣẹ̀tọ̀níyà.
La ilaha.
Tí wọ́n bá fi ró, wọ́n á kó nǹkan kan papọ̀, kó papọ̀, kó papọ̀, tí ó ró ẹ̀mí ẹ̀ lágbára. Òun làwọn aláburú máa ń lò, òun làwọn àjẹ́ máa ń lò, òun làwọn kúwọ̀ ṣẹ̀tọ̀níyà ni. So wọ́n á fò lọ sí sánmọ̀, wọ́n á lọ, wọ́n á káàkiri káàkiri, wọ́n á máa jí ọ̀rọ̀ gbọ́. Òun làwọn wọ́n lo àlìjànú tí ó máa túfó, tí ó máa ṣòfófó fún wọn, tí ó máa sọ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, nǹkan báyìí. Ẹ̀ ń gbọ́ mi báyìí?
Akramakumullah.
Nǹkan ni ẹ̀. Ó wá lo kò sí màláíkà tó fẹ́ gbé nǹkan wá fún àbẹ́nìkan sọ pé òun ju màláíkà lọ, àwọn ju jìbìrìlù lọ. Man kana aduwwan li Jibrila wa Mikala
Inna Allaha aduwwun lil kafirin.
fa inna Allaha Ya banka.
Suratul Baqarah.
Ó tètè kọjá ní.
قل من كان عدوا لجبريل.
Wọ́n sọ fún wọn tálẹ́ni tí ó fẹ́ jẹ́ ọ̀tá, tó fẹ́ mú lọ́tá, tó fẹ́ mú Jìbìrìlù lọ́tá.
فإنه نزله على قلبك بإذن الله.
Jìbìrìlù yìí la sọ̀kalẹ̀ fánàbì, òun la rán sànẹ́bì.
مصدقا لما بين
Máa gba gbogbo nǹkan tó bá ń bẹ láàárín méjì ẹ, yóò máa gbà lóòótọ́.
وهدى وبشرى للمؤمنين.
Yóò sì jẹ́ ìtútù ojú àti ìfúnni nírò ìró dùnú lil mu'minin, fáwọn mùmìnì.
من كان عدوا لله وملائكته
Ìwọ tó bá wá jẹ́ ọ̀tá Ọlọ́run, lillahi wa malaikatihi, àtàwọn màláíkà ẹ̀,
ورسله وجبريل وميكال
àtàwọn òjíṣẹ́, àti Jibrila àti Míkálà,
فإن الله عدو للكافرين.
fa inna Allaha, ọba ti mú ọlọ́ta bẹ́, ìwọ kò mọ̀ ẹ́pọ̀ Ọlọ́run ó mú ọ náà lọ́ta. Èèyàn dì í mú bẹ̀.
Ó di méjì.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹ́ ibi tá wá ń lọ, ìbéèrè tó béèrè,
Anakumullah. Akramakumullah sir.
tó bá tún kan ká tún fẹ́ lójú,
Na'am.
àtún fẹ́ lójú. Àmọ́ ká má sọnù kúrò ń bí ìbéèrè tó béèrè.
Akramakumullah.
Alfarqu bayna
بين علم النجوم والتنجيم.
al-falak, bayna ilmi at-tanjim wa ilmi an-nujum.
نعم. نعم.
So inú ilmu al-falak, ibẹ̀ ló ti fẹ́ kọ́ ilmu, ibẹ̀ ló ti fẹ́ mọ̀ ilmu an-nujum.
Akramakumullah. Anakumullah.
Mo ní àwọn kàwákìbù yìí, kàwákìbù wà, gbogbo nǹkan tó bá pè ń ká ọkọ̀ kábù láyé nínú àwọn òun ò ní mọ́lẹ̀ lára. Ilẹ̀ tá wà lórí ẹ̀ káwọ́kábù ni, kìí ṣe nájímù. Kò ní mọ́lẹ̀ lára, ó ń gbà mọ́lẹ̀ ní gbogbo mọ́lẹ̀ tẹ́ rí ọ̀sán mọ́ yìí, oòrùn ni. Tó bá dalẹ́ yóò ṣókùnkùn. Bí ò bá sóòrùn, inú òkùnkùn láwà lámáwà. Ọlọ́run sọ ní Al-Qur'ani náà pé
Akramakumullah.
in ja'ala Allahu alaykum al-layla sarmadan ila yawm al-qiyamah man ilahun ghayru Allah ya'tikum bidiya'in.
من إله يأتيكم
قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة.
Ọlọ́run bá ní pé kí òru kákan wà lóru yẹn gbìrìgìdì tí ò ní sí nǹkankan.
إلى يوم القيامة.
Níjọ́ alkiyama.
من إله غير الله يأتيكم بضياء.
Ta lọ́lọ́hun míì, ta lọ́lọ́hun míì tẹ́ ní, ya'tikum bidiya, tí ó mú mọ́lẹ̀ wá fún yín.
أفلا تسمعون.
Ṣé ẹ gbọ́rọ̀ ni?
قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا
Sọ fún wọn, tó bá ṣe orí ilẹ̀ yìí, tó bá ṣe gbogbo ẹ̀, tó bá ní ọ̀sán ìlà máa wà, kò ní sóru,
إلى يوم القيامة.
الله أكبر.
títí dọjọ́ alkiyama.
من إله غير الله يأتيكم بليل
Mọ́lọ́hun míì wá tí ó mú òru wá fún yín.
يأتيكم بليل تسكنون فيه.
Òru yẹn alẹ́ tẹ́ máa fi sinmi, tẹ́ fi ń sinmi.
أفلا تبصرون.
Ẹ̀rí ní abẹ́rí.
ومن رحمته جعل لكم الليل والنهار لتسكنوا فيه.
Oore Ọlọ́run ni tó ní pé kílẹ̀ máa yí lára oòrùn.
ولتبتغوا من فضله.
Ó mọ́sàn wá. Ọ̀sán yẹn kẹ máa fi wá jíjẹ, kẹ máa ẹ̀ ní wulẹ̀ tánná. Gbogbo ó mọ́lẹ̀ báyìí ní kérédé.
ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
Ẹ máa wá nú oore Ọlọ́run. La'allakum tashkurun.
تشكرون.
Bóyá ẹ dúpẹ́. Naam.
كوكب.
Ilmun nujum.
أكرمكم الله سبحانه.
Àwọn èèyàn máa ń ṣìlò. Ní wọ́n bá ti ń sọ̀rọ̀ ilmul falak,
Anakumullah.
ilmu ajrami samawiya ni ẹlòmí a máa pè mọ́ ìràwọ̀ wíwò.
وعلم الفلك.
Ẹ́ wọ́n a máa pè mọ́ràwọ̀ wíwò.
علم الفلك.
Falaki so istimali lóga ni.
Wọ́n máa ní àwòràwọ̀.
Àyẹ́pẹ́ àwòràwọ̀.
Ara.
Ẹ́ àwòràwọ̀ kọ́ yẹn. Tẹ̀njímù láwòràwọ̀. Tẹ̀njímù láwòràwọ̀ ní ìràwọ̀.
Akramakumullah.
Wọ́n fẹ́ mọ̀ ń pa àràwọ̀, ilmu tẹ̀njímù ni ẹ.
Náà.
Mo sọ fún wa ní jọ́wọ́, à ń sọ̀rọ̀ àwọn ìràwọ̀ tá ń sọ kékeré ló
Anakumullah.
ó lè tẹ̀mí.
أكرمكم الله.
Torí mo mọ̀ nǹkan tí mo ń ṣe. Mo mọ̀ nǹkan tó yẹ kí n mọ̀ fúnra mi. Mo mọ̀ nǹkan tó tọ́. Ó lè sọ wípé ó lè wòràwọ̀ mi. Ah, èwo ló wò ń bẹ̀? Mo sọ tó bá ìràwọ̀ méjìlá, méjìlá ní ìràwọ̀ yẹn. Méjìlá yẹn, méjèèjìlá, mo sọ mẹ́fà lókè, wọ́n ń pè ní Capricorn. Tó bá ń ka geography wọ́n ní Madaru Sartan, Madaru Jadi,
Akramakumullah.
Madaru Sartan ní cancer, Madaru kí lẹ́ ń pè Jadi ní Capricorn. So mẹ́fà lókè tí mo wí yẹn, nínú geography, tó bá ka geography lọ, àwọn kùtùtù kan wà wọ́n ń pè kùtùtù wàmíyà. Kùtùtù wàmíyà yẹn náà fi dá ilẹ̀, wọ́n dá
Akramakumullah.
lókè, wọ́n dá nsàlẹ̀, wọ́n dá láàrin. Tó bá yọwọ́ al-khatul istiwa'i, that is equator, equator yẹn lórí lọ́wọ́ òkè equator, wàrá madarul jadi, madarul wàrí sàlẹ̀ madarul sartan.
Akramakumullah.
Nísàlẹ̀ nísìn Nàìjíríà yìí àti gbogbo West Africa yìí, òkè equator yẹn la rọra wà. Ọ̀gbọ́.
أكرمكم الله.
Òkè equator la rọra wà.
Anakumullah.
Equator tá láwà yẹn, òun lọ̀sán wa, òru wa ò fi kò lè dàbí ìlú òyìnbó.
Anakumullah.
Ọ̀gẹ́ẹ̀jẹ̀ kò lè dàbí ìlú òyìnbó. Ọgbọ́n wo bí ṣe fẹ́ gbé gbà, kò lè dàbí ìlú òyìnbó gbà yẹn náà.
Akramakumullah.
Ọ̀sán wọn ò ní gùn jù, òru wọn ò ní gùn jù, kò ní kúrú jù. Ọ̀sán wọn ò ní kúrú jù, òru wọn ò ní gùn jù.
Anakumullah.
Aago mélòó nìsín?
Àwọn alágo 12 àbọ̀.
12:30. 12:30 yẹn, equator, lórí equator yẹn ni oòrùn yọ. Ibẹ̀ lòòrùn yọ. Kí ni? Kí ló wá?
Ara wọ́n sí.
So ibẹ̀ ni
Ojú sára.
So wọ́n fẹ́ divert.
Anakumullah.
Ẹ́?
Anakumullah.
Àwọn engineer ni wọ́n set.
Àwọn ń dààmú mi bọ́n ṣe ti lọ, èmi wò wọ́n.
Anakumullah.
So bọ́n bá ti ṣe kí ló wá?
Equator.
Equator.
Anakumullah.
Ọ̀ ni khatul istiwa.
Akramakumullah.
Khatul istiwa yẹn, ibẹ̀ ni àmá istawa kullu shay'in huna.
Allahu akbar.
Àmá pé ó gbogbo wọ̀tún wọ́n sí ló wà.
Anakumullah.
Ìkan ojú kan lọ, ó balance ni.
Balance.
Ó bá bọ́ sókè sókè lókè lókè, ìlà kan tó wà tí wọ́n fà, Madaru Jadi ni ẹ̀.
Anakumullah.
Ìsàlẹ̀ equator, tó bá tún lọ bẹ́ẹ̀, Madaru Sartan. So Madaru Sartan àti Madaru Jadi, bó tútù ṣe mú lókè, bẹ́ẹ̀ náà ló máa máa mú nísàlẹ̀.
Allahu akbar.
Wẹ́dà wọn máa yàtọ̀ díẹ̀.
Anakumullah.
Wẹ́dà, lápèjúwe, wẹ́dà àwa pẹ̀lú South Africa kò jọra wọn.
Kọ́ntínẹ́ntì kan náà lábẹ́ òjò wa.
Continent kan náà la wà. Wẹ́dà wa pẹ̀lú Masari kò jọra wọn.
Áfíríkà sí ni. Anakumullah.
Bá kọjá sókè lọ́hùn, àwọn lẹ́yìn lókè tọ̀hún àti sàlẹ̀ pátábì, ibẹ̀ ni wà ti wá kan alkutubu shamali walkutubu aljanubi.
Náà. Akramakumullah.
Lọ mú Australia ní sàlẹ̀sàlẹ̀, kò mú Europe ní kíní lókè lókè, bó ṣe rí ni ẹ̀. Now, geography ni ẹ̀, ó lè sọ̀rọ̀ falak kò má sọ̀rọ̀ geography.
Akramakumullah.
Ayà síbẹ̀ ni.
Náà.
Àwọn ilmul falak táwí, a pín àwọn ìràwọ̀ yẹn, èyí tó àlókè àti èyí tó àǹsàlẹ̀, gbogbo ẹ̀ 12.
Anakumullah.
12 yẹn.
Al-awwal.
Aha.
Alhamdu.
Ẹ́?
Alhamdu.
Alhamlu. Hamlu yẹn, hamal.
Alhamal.
Hamal ní kìí ṣe hamlu.
Alhamal.
Akramakumullah.
Akramakumullah. Alhamal tanzilu fihi shamsu.
Arabic Training Center.
Hamal tanzilu fihi shams.
Fi الثاني والعشرين من مارس.
22 March.
وذلك أول فصل الربيع.
Faslu Rabi' ni.
ويعتدل الليل والنهار في أوله.
Tó bá jẹ́ pé lálẹ́ yóò wà wọ́n tí wọ́n sí òru ò ní gùn jù àbí kó kúrú jù.
ويستمر الفصل 94 يوما.
94.
يوما.
In tó fi tẹ́ fi lo
ذلك الفصل.
Fọ́sùlù yẹn, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní fọ́sùlù. Fọ́sùlù mẹ́rin ni.
أكرمكم الله.
أكرمكم الله.
Òun la ní, òun ló wà. Fọ́sùlù ṣìtá, fọ́sùlù kharif, fọ́sùlù rọ̀bẹ́, as-sayf.
أكرمكم الله.
البرج الثاني الثور.
Alburju Sani.
الثور.
Athawr.
تنزل فيه الشمس.
Alhamal tí mo wí yẹn, ó jọ kábṣù. Ó jọ kábṣù. Wọ́n ń pè ní hamel. Ó tún yàtọ̀ sí thauru.
أكرمكم الله.
Thauru yẹn màálù ẹ̀yìn là ní ẹ̀yìn lá àbí kí wọ́n ń pè ẹ́ búùlù.
أكرمكم الله.
Òun ni. Òun náà jọ búùlù.
أكرمكم الله. Hamali lójú agbò.
Ló jọ àgbò.
أكرمكم الله.
Torí àwọn ìràwọ̀ yẹn bí wọ́n ṣe wà lókè yẹn, fọ́tò tí wọ́n mú wá nìyẹn tán jọ nìyẹn. Yóò máa ní tààfíìr sórí ilẹ̀.
أكرمكم الله.
أكرمكم الله.
Tààfíìr tó bá ní sórí ilẹ̀ yẹn yóò ní tààfíìr wípé ẹni tá bí, gbogbo wọn tó bá ń ṣẹlẹ̀ lásìkò gbà yẹn, kìíní yẹn ó máa lápá sí lára.
أكرمكم الله.
Ìràwọ̀ kọ̀ọ̀kan bí ó ṣe máa rí ní ẹ̀ lóṣù tí wọ́n bá bíyàn. Wá sí pé ìràwọ̀ yìí ò dá, aburú ní gbogbo ẹ̀ látòkè délẹ̀, kò sí ìmọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀.
الله أكبر.
Kò sí pé ìràwọ̀ yìí dá, àfẹ́ni tán bá bí nígbà báyìí kí gbogbo àwọn wá ràwọ̀ yẹn kiri mìíràn, kò rí bẹ́ẹ̀. Inú ràwọ̀ kọ̀ọ̀kan méjèèjì láti mú wí, olórí ibú wà ńbẹ̀, olórí ire wà ńbẹ̀,
الله أكبر.
الله أكبر.
olówó wà ńbẹ̀, tálíkà wà ńbẹ̀. Ó ní wákàtí tí wọ́n bí. Wọ́n bá bí ìbejì, ọjọ́ kan náà ni wọ́n bí wọn, lákádàrà ohun ní papọ̀.
الله أكبر.
الله أكبر.
Ìbejì inú ìyá kan náà ni. Nǹkan tí ò ní jẹ́ kí kádàrà wọn papọ̀, wọ́n ti fi àwọn àsìkò kan jura wọn lọ.
Wọ́n lè wáyé lásìkò kan náà.
Rárá rárá.
الله أكبر.
Allahu Akbar.
So ẹnu àsìkò tí wọ́n fi jura wọn lọ yẹn, kádàrà wọn ó ní tàṣírù lọ́tọ̀ọ̀tọ̀.
Allahu Akbar.
Nítorí wípé lápèjúwe hamel tá ń sọ yẹn, hamel làwọn iná bá wá lóòótọ́, ká sọ bẹ́ẹ̀. But hamel tí wọ́n bá wá yẹn, nǹkan tó fẹ́ determine ní sáàdùlà àsàádìẹ̀ òun ni ká sọ wípé òkè, wákàtí wo ni wọ́n bí? Wọ́n á bíyàn lọ rẹpẹtẹ nínú oṣù yẹn. Ṣé gbogbo wọn ni ó wà dá fún? Ẹ́?
Allahu Akbar.
الله أكبر.
Àwọn ti fi wá wákàtí, ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí, nǹkan kan wọ́n ti fi jura wọn lọ.
Allahu Akbar.
So Ẹjá tó rọra fìyẹn lè díẹ̀. A padà sórí ẹ̀ o.
A'anakumullah.
Ilmul tanjim.
Náà.
Ó ní ẹ.
Ẹni fún wa ní méjì bẹ́ẹ̀.
Jẹ́ tó wá fi kan fún wọn.
A'anakumullah.
Ilmul firasa. Gbogbo mo ní tírà ẹ̀, mo ní gbogbo sórí èèyàn máa ń rí bízì tí àwọn nǹkan míì.
Torí ọjọ́ tásìkò rí ó tó.
Àtọ̀rọ̀ ọjọ́ tásìkò ó tó. Ilmul firasa wọ́n ń ta tírà ẹ̀ dáadáa ní mọ́sárì. Ànábì dẹ̀ sọ fún firasa wà. Ànábì sọ fún
Sallallahu alaihi wasallam.
Ittaqu firasatal mu'min.
Akramakumullah.
Wa innahu yanzuru bi nurillah.
Fa inna Àwọn tí wọ́n kọ́, tí wọ́n kàtíra ẹ̀, tí wọ́n tọ́lọ́run fún wọn. Tán bá wòyàn báyìí, wọ́n á rí díẹ̀. Wíwò báyìí,
Allahu Akbar.
wọ́n á rí díẹ̀. Kìí ṣe tó ní ìjẹ́ àmì jìbìtì o.
Ó mọ̀.
Kìí ṣe 419 o.
Tó jẹ́ pé ìmọ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
Ìmọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ìmọ̀ látọ̀dọ̀ Ọlọ́run yẹn ẹ̀ ní bá kòtòkòtò pẹ̀lú ẹ̀.
Allahu Akbar.
Tí wọ́n náà bá ti rí, wà á ti mọ ẹni tó ń wájẹ àtẹni tí ó wájẹ.
A'anakumullah.
Tí wà á ti mọ̀ pé eléyìí ó kìí ṣe pé oúnjẹ ló ń wà, kìí ṣe pé ká mọ̀ mí òun ló ń wá, kìí ṣe pé wá dẹrú mi òun ló ń ṣe. So ilmul firasa yẹn yóò sọ fún ẹ bí níyà èèyàn, bí níyà ẹ̀ kí ni yóò bẹ́ẹ̀
Structure.
Structure ẹ̀, structure wa yàtọ̀tọ̀ síra wa, ó sì sí sọ wà tí kálukú léwu.
Allahu Akbar.
Akramakumullah.
Tó bá rẹ́lòmíì tó fẹ̀ láyà, ó nítumọ̀. Tó bá rẹ́lòmíì tó tí ààyè papò, ó nítumọ̀. Tó bá rẹ́lòmíì tétí ẹ̀ tóbi, ó nítumọ̀. Tó bá rẹ́lòmíì tétí ẹ̀ kéré, ó nítumọ̀.
Allahu Akbar.
Tó bá rẹ́lòmíì tí mú ẹ tóbi, ó nítumọ̀. Tó bá rẹ́ tí mú ẹ kéré, ó nítumọ̀. Tó bá rẹ́ tétí ẹ tóbi, ó nítumọ̀. Tó bá rẹ́ tétí ẹ kéré, ó nítumọ̀.
Akramakumullah.
Tó bá wá rẹ́lòmíì bọ́wọ́ wa ṣe rí, ogun jùra wọn lọ. Òun náà nítumọ̀. Ẹn tọ́wọ́ ogun, ó nítumọ̀. Síka ẹ̀ ogun, ó nítumọ̀. Èékánná yìí níbi ẹ̀yìn ọwọ́ àtàǹpàkò, gbogbo èékánná, àwọn èékánná tó kéré, ẹ mọ̀ pé ibi tí ẹran ti bẹ̀rẹ̀ yìí
Náà.
sókè, Bó ṣe gùn yìí, ó nítumọ̀. Tẹni tí ó gùn, ó nítumọ̀.
Akramakumullah.
Kálukú wà túnmọ̀ káàkiri.
Ó nítumọ̀ o, mi ní sọ gbogbo ẹ̀ fún yín. Àmọ́ mo mọ̀. Kódà mo lẹ́ni tí mo bá pàdé tó mọ̀, tó bá bọ́yàn lọ́wọ́, tó bá wòyàn báyìí. Rárá, mi ò lè bẹ́lẹ̀ ṣe.
Tó bá bá lọ́wọ́ lẹ́ẹ̀kan.
Allahu Akbar.
Kódà kò nídìí kó bá lọ́wọ́, tó bá yóò ti ṣọ́. Wàláhì yóò ti ṣọ́. Ẹni tí mo ń wí, Israeli lẹ́ni yẹn.
Allahu Akbar.
Israeli ni.
Kai.
Tó lè mọ̀. Kìí ṣe pé bóyá kìíní. Ìkan wá sọ, ó ní à, kí má bá ẹni ẹ ṣe, kìí ṣe mọ̀tánà. Mo ní kí ló dé, kí ni wọ́n fi mọ̀? Ó ní tóun fi mọ̀. Ó ní òun á sọ fún mi. Ó ní sórí ka èékánná ka rẹ̀, wo bó ti rí.
Allahu Akbar.
Kò lè lóòtọ́, kò lè
Kò wà reliable.
Kò wà reliable. Kò sì lè láṣe, kò lè láṣe yọrí. Mo ní à wá èyí tó ń sọ yìí.
Ẹ má gbé sí dé ètò.
Àbẹ́ bó ti rí yẹn. So ó wà bẹ́ẹ̀.
Akramakumullah.
So kí ló fẹ́ fi jẹ mí? Ẹni tí mo wí Israeli yẹn, tí mo Israeli ni. Àwọn àfi ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mọ̀. So téèyàn náà padà kọ́ lára ẹ̀. So ìyẹn bẹ́ẹ̀. Kí ni mo sọ débẹ̀? Fìrásà àti ilmul fìrásà yóò sọ gbogbo ìṣesí àti nínú tírà tí mo ń sọ yẹn, yóò ya fọ́tò gbogbo ẹ̀, yóò yà síbẹ̀. Ìlà tó wà lọ́wọ́ wa, ìlà tó gùn, ìlà tó ń sọ fún wípé ẹ̀mí gúngún wà fún.
Allahu Akbar.
Ah, ẹlẹ́mí kúkúrú ni.
Allahu Akbar.
Ó wà lára àlà tó wà lọ́wọ́ wa yìí. Bẹ́ẹ̀ ni làkọ̀ọ̀kan tó wà lọ́wọ́ wa. Ẹni tó kàn lóhun sàásàsí, ó ń kánjú ni.
Allahu Akbar.
Law sabara al-qatil lamata al-maqtul.
Oh, oh.
Tó ló ti kọ́ sọ́wọ́.
Allahu Akbar.
Ẹ̀wọ́n hangi ẹ̀mí mi, àwọn kan ní kó hangi ẹ̀, ẹnìkan ní kó hangi ẹ̀ pé ẹ má jẹ́ ó lọ, ẹ dá dúró. Àdàdú yọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Èmi ò tí ṣe tán tó fẹ́ kú.
Àmín.
Ah.
Àmín.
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 Kò tí ẹ̀ tó bẹ́ẹ̀ ni mo ti kọ kádàrá mi ó ti.
Allahu Akbar.
Rufi'atil aqlam wa jaffatis suhuf.
Wọ́n Ẹ̀gbọ́n lẹ́nu ọlọ́rọ̀ yóò.
Wọ́n wá mú ẹ̀mí kan, kí ló ẹ̀mí, kí ló mú? Ọ̀rẹ́ mi tí ẹ mú. Ó sì dá mi lójú nǹkan tó ṣe mí gbogbo ẹ̀ ti wà nù kádàrà.
Allahu Akbar.
Allahu Akbar.
Ó ti wà nù kádàrà.
الأمر ربي وجاف القلم. ففيما قضى ربنا ما ظلم. ففيما قضى ربنا ما ظلم. قضى الأمر ربي وجاف القلم. ففيما قضى ربنا ما ظلم.
Gbogbo ẹ̀. Rufi'atil aqlam wa jaffati suhuf. Wọ́n ní hadith yẹn wípé law anna al-insu wal jinn
لو
law ijtama'a al-insu wal jinn
اجتمع الإنس والجن على أن ينفعوك بشيء.
Ala an yanfa'uka bi shay'in, wípé wọ́n fẹ́ ṣe aláǹfààní kan, lam yanfa'uka bi shay'in, wọ́n lè ṣe ẹ́, illa ma katabahu Allahu lak, àfi tọ́lọ́run bá kọ wípé àǹfààní ń bọ̀ fún ẹ.
لك.
Walau annahum ijtama'u ala an
اجتمعوا أن يضروك بشيء.
Wọ́n bá fẹ́ fara ní ẹ́.
لم يضروك إلا بشيء قد كتبه الله عليك.
يضروك Ọlọ́run ti kọ ipé ìnira yẹn ó ṣe, tọ́lọ́run ò bá kọ́ wọn lè ṣe.
رفعت الأقلام وجفت الصحف.
Ìmánu bil qadari yẹn lọ́pọ̀lọpọ̀ jùnù.
Allahu Akbar.
Pàápàá jùlọ láyé tá wà yìí. Àwọn èèyàn rò pé ẹ̀yìn agbára mi ni kí n sáré, agbára kan ló lówó nílò sáré ló fi lówó. Òun náà máa sáré an tariqil hil aw an tariqil hirm. Òun ò bá kó kíní jọ lọ́nà ẹ̀tọ́, lọ́nà rọ́, kóhun ṣá ti rí. Èyàn ò lè sáré tayọ kádà rẹ̀.
ورزقك ليس ينقصه تأني وليس يزيد في الرزق لعناه وليس يزيد في الرزق لعناه.
Wàhálà tí èèyàn bá ṣe, ó ṣe wàhálà. La yazidu fi rizqi, kò lè lékún àzìkí ẹ̀. Wala yanqusuhu ta'ani. Kí ni ta'ani?
ورزقك ليس ينقصه تأني.
Kéèyàn lẹ, kó máa jí, kó máa sùn, kó máa fakùnùnù, kò lè dín àzìkí ẹ̀ kù.
وليس يزيد في الرزق
Kó sì máa ṣe wàhálà, kò lè lékún àzìkí ẹ̀. Ìyẹn lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn àfáà.
Allahu Akbar.
Ah, olówó kan á bí ilé ní kúrúrúrú mọ́ ń lọ́bẹ̀. Ọba débẹ̀ bí ò bá fún ẹni kankan kọ́.
Allahu Akbar.
Yóò wá di àwọn.
Kò dá kò jókòó ẹ̀ kí wọ́n máa Kìí ṣe pé tàwákùlù àti tàwákùlù mo ṣàlàyé ẹ̀ fún wa.
Akramakumullah.
So kò lè kankan kù, kò sì dín kankan, kò lékún, kò dínkù.
Akramakumullah.
Kò wá ẹ̀rí gbogbo kìíní Ọlọ́run so mọ́ra wọn ni, ó kọ́ra wọn. Khalaqtul khalqa lil khayr.
Lil khair wa lil khair ya'malun.
Wa lil khayri ya'malun. Ẹni tó ń ṣe eré, Ọlọ́run dá fún rẹ̀.
Wa khalaqtu khalqan lish-sharri.
Ọlọ́run dá aburú, ó sì dá àwọn ẹ̀dá kan fún.
Wa lish-sharri ya'malun.
Aburú ni wọ́n máa ṣe.
Fatuba liman ujriya ala yadayhi al-khayr.
Oríire fún ẹni tí ọwọ́ ẹ̀ tàwà gbọ́wọ́ ẹ̀ máa ṣe eré. So eléyìí làwọn nǹkan tó wà.
Akramakumullah.
Àwọn nǹkan tó wà yẹn tí àwọn bá ti mọ̀, ìyẹn ni kókó.
Wa inna Allaha qad kataba maqadir al-khalaiq qabla an yakhluqa as-samawati wal arda bi 50,000 sana.
Ọlọ́run ti kọ́. Kò sí sánà ń bẹ̀.
Akramakumullah.
Ìyẹn èyí tá lè gbọ́yé nìyẹn.
Akramakumullah.
Khamsina sana qabla khalqi samawati, ó ti wà ń gbà yẹn, ṣọ́n ti ń ka sánà ń gbà yẹn.
Akramakumullah.
Akramakumullah.
So kò tí sí sánà.
Bẹ́ẹ̀.
Akramakumullah.
Máa ka máa nìṣó.
Sallallahu alayhi wa sallam.
So ìyẹn khamsina sana òun bù bẹ́ẹ̀ ni.
Dédé ohun tó lè yé wa nù.
Déédé kan tó lè yé wa nìyẹn.
Àmójú bẹ́ẹ̀ lọ, khamsina alfi sana tó wí yẹn, tó tó jù bẹ́ẹ̀ lọ, tó tó jù bẹ́ẹ̀ lọ ni.
Mílíọ̀n sana.
Malayin sana, balayin sana.
Torí inna yawman inda rabbika
Ka alfi sanati mimma ta'uddun. Akramakumullah.
Na'am. Ibo la bá kéwú dé?
Hayyakumullah. Kádàrá.
Al-iman bil qadar.
Ọ̀dọ̀ àwọn tẹ̀njí mọ̀lẹ́ bá débẹ̀.
Àwọn ló sọ̀rọ̀ lé.
Kádàrá ni kálukú ń wá káàkiri.
Àhá.
Wọ́n wá sọ kádàrá nù, kálukú wá ń sáré kìtàkìtà.
Máa rán mi létí ibi náà.
Ibi nujum, òun lè ṣàlàyé. Tẹ̀njímù yìí, báwo ló ṣe wá sopọ̀ mọ́ ilmu nujum?
Àṣìlò ní.
Akramakumullah.
Ilmu nujum, àwọn nǹkan kọ̀ọ̀kan yóò máa kọ́ra wọn.
Ilmu nujum huwa ilmu mawaqiti nujum.
Ilmu mawaqiti nujum.
Lima'rifati harakati sayriha.
Àhá.
Akramakumullah.
Wa awda'iha ala tiraz al-jughrafiya.
Ala tiraz al-jughrafiya.
Ilé ìtẹ̀fi ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan.
Mo ti ṣàlàyé.
Amma at-tanjim.
Amma at-tanjim.
Náà.
Fahuwa an-nazaru fi mawaqiti an-nujum.
Mawaqiti an-nujum, ó máa àsìkò kọ̀ọ̀kan.
Wa sayriha.
Tíràwọ̀ kọ̀ọ̀kan wà ń ta. Wa sayriha, àti rírìn ẹ̀.
Lirabtiha bi hawadith al-alami.
Hawadith al-alam. Ó so papọ̀ mọ́
hawadith al-alam.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyé.
Wal umami.
Àti àlúmọ̀ kọ̀ọ̀kan.
Wal muluki.
Àtàwọn ọba.
وهو مجرد التخمين.
Àhán.
أكرمكم الله. وهو مجرد التخمين.
Mujarradu takhmin.
هذا ما قال الإلوري في كتابه
Kí ni tẹ̀jíìmù?
Ní sùúrù.
الفلك والنجوم.
Ní sùúrù.
أكرمكم الله.
Ilmu tẹ̀jímù yìí wọ́n fi ń rò papọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyé, ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan,
حوادث العالم والأمم والملوك،
ìṣẹ̀lẹ̀ àwọn lọ́balọ́, ìṣẹ̀lẹ̀ ọba, ìṣẹ̀lẹ̀ àwọn àlúmọ̀ kọ̀ọ̀kan, wọ́n rò papọ̀ mọ́. But mujarradu takhmin,
وهو مجرد التخمين لا أساس له من الصحة.
mo rò, mo rò, mo rò òun ni.
لا أساس له من الصحة.
Kò ní síhà kankan tó fẹ́ ní bá ṣe pẹ̀lú kankan.
ولا يصح من تنبؤاته إلا قليل بالمصادفة.
Wala yasihu min tanabbu'atihi
إلا قليل بالمصادفة.
díẹ̀ ló ń bára wọn ṣe, ló mú ló jọra wọn.
Lókè sí kòǹgẹ́.
Ló ń coincidence.
Akramakumullah.
Ọ̀bọ̀.
أكرمكم الله.
Adakumullah.
لذلك قال النبي صلى الله عليه وسلم: من أتى كاهنا أو منجما وصدقه فقد كفر بما أنزل على محمد صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Kí ló wá lọ? Tí a ń pẹ́ gbogbo kìíní tó bá mọ̀, tí a máa ń pẹ́ ìmọ̀ ẹni mò ń sọ yìí.
أكرمكم الله.
Adakumullah.
Àdẹ̀ka tí akọ nǹkan tí wọ́n kọ kalẹ̀ yìí. Nǹkan tí wọ́n ń pè ní mọ̀ yẹn, tó bá wá díẹ̀ kò mọ̀, o lè mẹ́yí tó ṣe dédé, o lè mẹ́yí tó gúnrégé,
Ò ní mú tọ́ yàtọ̀ sírọ́.
o ní mú tó yàtọ̀ sí rọ́. Tó bá ti lè kalẹ̀ fún ẹ, ìwọ náà máa gbé.
Lámbébé ni.
So òun ni ẹ bá ní béèrè lórí ẹ̀.
Wákàtí kan ó ti pé. Ọlọ́wọ́lá
Ok,
wákàtí
kí lórúkọ ẹ̀? Adéwọ́lú, tó bá ní béèrè béèrè. Ẹ má sọ pé àsìkò.
Wákàtí kan.
Àsìkò pé a ti mọ̀ pé wákàtí kan ó ti tó.
Àwọn timekeeper wọ́n sì ń wò mí.
Ẹ má dà wọn lóhùn.
أكرمكم الله.
Àkàràkọ̀ọ́lá. Ká tó lè bọ̀ máa gbádùn yí pẹ́pẹ́pẹ́pẹ́ náà.
Náà ẹ̀ẹ̀kan ẹ̀ náà
Kẹ́ lè sinmi dáadáa. Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Wọ́lá ní sàádà, bismillahi wallah.
بسم الله الرحمن الرحيم.
ó ti sú yín ni.
Asa,
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Allahu samad. Ọlá Mọ̀lánà Mudir al-Markaz.
أدام الله حياته ونصره.
Ja'akum li
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
عزيز عليه ما عنتم.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
ولقد كرمنا بني آدم.
وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
ربنا.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
Ẹgbẹ́ jáde ẹjọ́kọ́lẹ̀